Ebelebe na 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 oh. Yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see oh, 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 oh. Come and see oh, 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 oh. Jealousy, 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 jealousy.
Mo ti believe pé o ò ní padà délé mi. Mo dẹ̀ ti wá sọ pé tó o bá fi lè wá sílé mi o, èmi náà ní dọ́dọ̀ ẹ̀.
Ọ̀gá, ò ní bínú, ò ní bínú náà ni. Ó mọ̀ pé àtìgbà tí Bọ́lá ti dé, mo tí ì ráyè lọ rí, so mo wò pé kí n gbé jáde lọ fún lunch. Oh yeah, we'll have some time to bond. Then kí n fòkó kan pa ẹyẹ méjì ló jẹ́ kí n yà lọ́dọ̀ ẹ̀ kí n tó débi tí mò ń lọ.
Ah, Uncle Kọ́lá, lunch báwo? Báwo lè ṣe máa gbé wọn jáde ìgbà tẹ́ ń bọ̀ níbí báyìí? Tẹ́lẹ̀ mọ̀ pé mo lè ṣe anything, bó jẹ́ Italian ni o, bó jẹ́ Chinese lẹ́fẹ́ ni o, bó jẹ́ seafood ni, I dey ready. Ah, ah, in fact, ilẹ̀ wa gan mo lè ṣe é. Ṣé pounded yam lẹ́fẹ́ ni àbámàlà, ẹ̀gúsí, ẹ̀fọ́, anyone.
Bẹ́ẹ̀ tí ẹ rí, o lè ṣe lé. Má worry, mo fẹ́ stress ẹ̀. Then, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, importance lunch yẹn ni pé kémi àti ẹ lè bond, ká lè need some time together to ourselves. Ká kàn hang out by ourselves.
So, Auntie Bola, káàbọ̀. So how is Nigeria now?
Fine, fine, thank you.
Ah, well, That's good. I love your hair.
Ó ṣe ìfilẹ̀, owó mi ló pa.
Thank you.
Kí ló tún pẹ̀lẹ́? Because I mean, I'm not current anymore.
Irun ni.
It's just called Afro.
Ah, Okay.
yeah.
Hey, Auntie Bola, ṣé ẹ dẹ̀ mọ̀ pé Uncle Kọ́lá ti níyàwó? In fact, mo sọ àwọn ìyàwó, wọ́n ní kan bá wọ́n tún ní kan Nàìjíríà.
It's okay, it's okay, it's fine. Don't worry, I understand. Ẹ má worry, eh? I clearly understand. Are you even aware he has a child in Germany?
Irọ́ ni o, wọ́n tún lọ́mọ.
Yes, he does.
Ó lágbára, Uncle Kọ́lá.
Don't worry, it doesn't affect our relationship. It's Yes.
Kò tún affect ẹ? Oh my God, you are not bothered about it.
No, I'm not.
Ẹ jọ̀ọ́ bí I can see. Anyway, do you want something to do? In fact, I have some refreshment for you. Jẹ́ kí n lọ bá yín gbé wá.
Okay.
Hmm?
All right, thank you.
Oh God.
Sísí mi, jọ̀ọ́ má bínú. Ìyàwó mi máa ń like láti ṣeré.
It's okay.
Here you go.
Oh, thank you.
Here you go.
Baby, here. Take this.
I gbádùn.
Thank you.
You're welcome. Àbọ̀ fẹ́ ni.
Àbí mo fẹ́, àbò yẹ kó gbé wá fún mi. Kí wọ́n náà dẹ̀ gbé tiẹ̀ wá.
Ẹ má
Ó bí tù wọ́n ṣe ń gé fọ́, káwa náà máa fi tù wá gé fọ́.
Yeah, má bẹ gbé tiẹ̀ wá later. Ó ga o, Sister Bọ́lá. Ga o, so ṣé wá lẹ́ni tẹ̀ ń fẹ́ ní Nàìjíríà ni abẹ́fẹ́ wá tẹ̀bà tí Uncle Kọ́lá bí báyìí? Ṣé wàá okay? Ṣé kí n bẹ get omi? As I was saying, do you have someone here?
Àwọn aṣọ tí wọ́n bá mi kó wá yẹn kọ́.
Well, I'm sure it's somewhere. You know, I'm gisting with her. But
Ace, jẹ́ ká ra nílé jọ.
Ẹ jẹ́ ká parí gist.
Àní mo ní kó jẹ́ ká ríra nu ilé mi lọ kọ́ nu ilé nǹkan tí bá dẹ̀ sọ lábẹ́ gé.
Okay. Mo ń bọ̀ wá sí Bọ́lá. Ẹ kú gbádùn.
Funny báwo? How?
Kí ló ṣẹlẹ̀?
Alaye, ó dàgbà fẹ́ lọ restroom. Would you go first? Would you go first?
Kí ló ṣe yín?
I think I want to use the bathroom.
Àmọ́ inú ń lọ mi bákan bákan.
Inú ń lọ ẹ báwo?
All right. All right. Okay. Okay.
Bánkẹ́!
Oh God.
Bánkẹ́!
Oh Oh God.
Kí ló ṣẹlẹ̀?
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Oh God. Oh God.
What happened?
Oh God.
Àwọn àti Bọ́lá dà?
Oh.
Àwọn àti Bọ́lá ẹ̀ kí ló fi sínú drink?
Jọ ṣe ní another restroom.
Lọ sínú bedroom.
Matter, matter, we go settle the matter. Every day we dey settle the matter, matter.
Ẹ wo, nǹkan tó jẹ́ alágbèrè
Matter, matter. We dey for the matter, matter. We go settle the matter, matter. We must settle the matter. Family palava, Family palava.
Ọmọ wa.
Jealousy, jealousy, shakara, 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 shakara. Come and see yo, yeah.
Ah! Hey, nǹkan tó le tó yìí ló ṣe, ó fẹ́ pa wọ́n, kí ló kọ́ ẹ lẹ́rìn?
Wo, I'm telling you, ṣorí jọ yẹn, wọ́n fẹ́ lè ya gbogbo ìgbẹ́nu wọn tán. Oh my God, it was so funny. Mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn kú. You know, àtijọ́ èdè ni mo ti sọ fọ́kọ mi, I don't want to be seeing these friends with you. Bí like àwọn ọ̀rẹ́ yìí. In fact, gbogbo wọn, most of them, ṣìnà náà máa ń ṣe. You know, like that idiot tó fi wálé, tó wálé, tó gbóbìnrin wá sílé. Ó níyàwó náà. Ó dẹ̀ tún ní inú audacity láti gbé obìnrin wá ká mi mọ́lé lé ọkọ mi. Ah, ọmọ, I was like, you know, I don't want to be seeing this kind of friends. Kọ́ má lọ kórí burúkú rọkọ mi. Ṣó dẹ̀ mọ̀, àgùntàn tó bá bá ajá rìn, ó máa jẹ̀gbẹ́ ni. No way, man.
But kí ló fún gangan l'assurance pé ọkọ ẹ ò ní obìnrin síta? Ọkùnrin ò láyọ̀ létí gbogbo eléyìí o.
Oh, possible. Àwọn gan òde ní fẹ́ tẹ́. Ọkọ mi lóbìnrin síta, kò possible kò lóbìnrin síta. In fact, wọn bí dáa. He can't even try it. Kí ni mo sọ? He can't even think it. Kó tiẹ̀ ro, let's even assume ó tiẹ̀ ro ní o kò tíì ṣe. Ah, ó máa mọ̀ wípé kékeré la tá kéré, èèyàn kankan ò lè tí bọ̀dì. Ah, hey.
But nǹkan tó yẹ kó mójútó gangan, ó mójútó. Ó yẹ kó mójútó ọ̀rọ̀ ọlọ́mọdé. Yes, bó ṣe máa bímọ. Okay, tí ọkọ ẹ bá lọ dé ńsìn kọ́, torí pé after 7 years of marriage, ó yìí wà bákan náà. Hey, ó ti gba ìyàwó nìyẹn o. Ìyàwó kékeré máa wọlé ni straight.
Oh, Tolu, look. Wọ́n ṣe pé bóyá mi ò try àbí kò bother mi. À ń try ẹ̀ now, kókó dán mọ́ ni. You know, a dẹ̀ ti ṣe, you know, all sorts of medical tests. There's nothing wrong with me. There's nothing wrong with my husband. We're perfectly okay, healthy. It's just that no baby yet. Mi ò dẹ̀ lè para mi. Ah, can't kill myself o.
I know, but tọ́rọ̀ bá rí báyìí, ó tún náwọn ibi téèyàn máa ń gbé sí. Yes.
Like,
tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń tẹsẹ̀ lébọ̀ ni.
Babe, please, please, please. Ṣé nítorí pé mo fẹ́ bímọ ni wàá máa lọ sí Nàìjíríà? Say something else.
Ó funny, o ò need láti travel rárá. Mo ní bàbá kan lọ́wọ́. Wàá kàn pè wọ́n ni, wàá dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n máa sọ nǹkan tó máa ṣe fún ẹ. Lọ́wọ́ kan, gbogbo ọ̀rọ̀ bá níyanjú. Wàá bímọ.
Phone call.
Yeah.
Family palava, family palava, family palava. Come and see, oh, oh, oh. Come and see, oh. Jealousy, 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 jealousy.
Olóṣì, wèrè ni ẹ, wèrè ni gàdé.
Ẹ mọ̀ gbà mí.
Yeah, yeah, yeah. Ebelebe na na na, oh. Yeah, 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 yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see, oh, oh, oh. Come and see, oh, oh, oh. Jealousy, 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 jealousy. Shakara, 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 shakara. Come and see, oh, yeah. Come and see, oh, yeah, yeah. Nǹkan mi ní ẹ má bá mi dùn. Ọkọ mi ní o, ẹ má bá mi dùn. 'Cause I dey miss you every day. I want to dey love you every day. I want to dey need you every day. I dey miss you, no be play. Every day na matter. Na who God dey settle matter. Every day we dey settle matter. Me and you go solve the matter.